Ó yá tẹ́tí ò gbọ́.
Ẹ lé onílé o.
Mo lọ́rẹ̀ mi tẹ́tí ò
Adigun, kò lọ́rẹ́ mi wá gbà lọ báyìí. Adigun.
Tani?
Ọ̀rẹ́ rẹ ní bèrè rẹ o.
Tani ọ̀rẹ́ mi wò?
Bàbá Sàlá. Wọ́n fi jáde síta.
Bàbá Sàlá. Ògùnjọ́ mẹ́ta.
Àwọn àlùkò sílẹ̀.
Bó wa ni?
Dáadáa nù.
Aya rẹ̀ ń kọ́?
Ní sùúrù tiẹ̀ fọ́ ayálẹ̀.
Tí Àbí wà táyà rẹ̀ jà?
Ní sùúrù.
Mo ti sọ
Fọ́ ayálẹ̀. Àní Pa mí báyìí náà bá ń wá nǹkan.
Kí ni? Ebi.
Ẹ.
Ebi nípa mọ́nàmọ́ná kú o.
Ta ló ń bá? Ta ló ń bá?
Ìbọn wí.
Dákun bá ń wọnú ilé rẹ̀, ìwọ kú oúnjẹ jẹ, dákun bá ń wọnú ilé.
Bóòlù ó sì mọ̀ pé mi ro jẹjẹ.
Ìwọ tó rẹ́rìn jáde wo gbẹgbẹ ẹnu rẹ ṣe ń dán.
Sórí mọ̀jẹ̀ parọ́ tó àbàṣàlá àti jẹ́ẹ̀ta mo ti jẹ nǹkan yìí.
Ìjẹ́.
Ìjẹ́ẹ̀ta.
Ìjẹ́ ta ló jẹun kẹ́yìn?
Ìjẹ́ẹ̀ta mo ti jẹ nǹkan yìí.
Tó mú mi ṣeré ni.
Irọ́ ṣeré kọ́ ṣeré ni.
Dákun bá ń wọlé
Wo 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 mo ti ní tó bá dọjọ́ rọ̀ wọ́n yọjú sí ọ náà ni ó ní.
Sí ò sí.
Ó ní nǹkan tó ṣe pàtàkì gangan tí mo fẹ́ wá rí ọ fún tẹ́lẹ̀.
Kí nìkan òun èmi náà ni mo ti dé oyá mọ́.
Sẹ́nìkan bí kan o tó lè ṣe tó jọ lọ́hùn lọ o. Ọba tó ń ṣe rírí jẹ, òun ló ń ṣe rírí mu.